Guy tó pè wọlé sórí iṣẹ́ mi, when he mention Sunday Igboho's name, ẹgbọ́n tí mo sọ lẹ́sẹ̀kẹsẹ̀, mo ní I don't know him because kò rán mi níṣẹ́, kò rán mi níṣẹ́. Mi ò fi orúkọ Sunday Igboho bá wọn jà lè fẹ̀. Mi ò lórúkọ ẹ̀ wípé mo fẹ́ fi kọ̀yà fún àwọn èèyàn kí wọ́n máa fi attack ibì kan máa fi bá wọn jà. À ń gbé fọ́tò Ọọ̀ni of Ifẹ̀, fọ́tò Sunday Igboho, Sunday bàbá mi Ládọjà, Sunday bàbá mi Aláàfin Ọ̀yọ́, káwọn máa compare síra wọn wípé ta ni ká gbóṣùbà fún nínú àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ẹ jẹ́ ká lọ stop ẹ o, ẹ̀yin ọmọ Yorùbá tàtà. Ìgbòho ló ní Ọ̀yọ́, Ìgbòho ló ní Ìbàdàn, Ìgbòho ló ní Ilé Ifẹ̀, Ìgbòho ló ní gbogbo ilẹ̀ Yorùbá. Tí bá ń parọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, olóyè onílàkàyè tẹ wá bí tẹ wò mí, ẹ jọ̀ọ́ máa kọ sí comment section, because àwọn tó fẹ́ pawó monetization tuntun ti bẹ̀rẹ̀. Wọ́n ti bẹ̀rẹ̀ within 48 hours. Wọ́n ti fi orúkọ báyìí, wọ́n ti fi compare ọba kan sí ọba kan. Ẹ wo ìgbà tí mo fẹ́ blow alarm yìí níjọ́ Saturday, ẹ wo nǹkan tí mo sọ. Mo ní mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ládọjà, mo dúpẹ́ lọ́wọ́ President Bọ́lá Ahmed Tinubu. Mo ní mi ò mọ àwọn ọba tó kù tó ṣiṣẹ́ yẹn, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo orí adé. Just 3 minute video ní ẹ lọ wò ó. Mo kó gbogbo orí adé papọ̀, mi ò ṣí ẹnu mi yọkànyọ̀kan bí ìgbé àsùbà kí n máa sọ wípé ó tán o, ẹ̀yin ọba tẹ ṣe kinní kan láti ìgbà yìí, ọba kan ló dé sí tó wá ṣe. Bí òun ṣe bẹ́ẹ̀, nítorí tí mo bá ṣe bẹ́ẹ̀, wàhálà ni mo tún wá fún Sunday Igboho. Mo ń create enemy fún ni. Ẹjọ́ torí Ọlọ́run, èyí tí ẹ ò ní ṣòfò, nítorí tó bá di pé Lady K bá bẹ̀rẹ̀ sí call out àwọn blogger lórí ọ̀rọ̀ Sunday Igboho, owó rèé o. Ẹni tá a nà lára ń ta ìrìn àjò àtijọ́ yìí, àwọn tó dùn ló mọbi tó bà lára wọn bí irú èmi báyìí. Kò sí tí àwọn kan bá máa sọ wípé wọ́n ti Sunday Igboho débi tó ti dé, níbi tí màá yẹn wà gbà yẹn lọ, kọ́ ló má jẹ́ kó tún wà bẹ́ẹ̀ bọ̀. Ọba Lady K báwọn tó ti máa yẹn débẹ̀, ṣí ọ̀rọ̀ ìdùnnú ni? Kò sí tó bá máa sọ, wọ́n ní àwọn fẹnuwó géètì, àwọn Yorùbá Nation Media, àwọn ló ti Sunday Igboho pa, tó túmọ̀ sí wípé kò yọ Lady K náà sílẹ̀. That is why tí mo ṣe ń dúpẹ́ wípé Ọlọ́run ṣe wípé máa yóò kú, pé Ọlọ́run ṣe pé máa yóò kú. Orúkọ burúkú tí wọ́n sọ wípé àwọn láti pa ẹmu àwa tó máa ń dárúkọ jù náà, especially when it comes to àwa sọ̀rọ̀sọ̀rọ̀ Yorùbá Nation obìnrin, ẹmu àwa tó máa dárúkọ wa, tó bá ṣe dárúkọ bí wọ́n dárúkọ àwọn kan, wọ́n dárúkọ àwọn kan, wọ́n dárúkọ àwọn kan. Àwọn ẹlòmíì tó jẹ́ Yorùbá Nation speaker, wọn ò ní dárúkọ wọn, wọ́n dárúkọ mi, wọ́n dárúkọ àwọn kan, àwọn kan, àwọn kan náà. Wọ́n làwọn láti pa àwọn ní ìhà tí inú àwọn kan bá dùn wípé wọ́n label wọn wípé wọ́n ti Sunday Igboho débi tí màá yẹn wà gbà yẹn, inú èmi ò dùn. Mi ò dẹ̀ fi jọ́ kan dunnú sí ibi tí Sunday Igboho wà. That is why I'm happy lọ́jọ́ tí tòní, and that is why I'm ready to fight anybody tó bá lo orúkọ Sunday Igboho fi attack anybody. This is my special announcement lórí return of Sunday Igboho. Anybody, ẹyẹ yẹn bá mi ṣí ẹ̀ṣọ́ ìkọ́mọ̀ ni wọn ò gbọ́. If possible, bàbá tẹ̀ busy lẹ́ni, wọn ò lè wo program kankan. Mi ò bá ní kẹ́ bá mi hashtag àwọn náà kọ́ máa gbọ́ báyìí. Anybody, any speaker, either you stand for Yoruba Nation or you stand for Oduduwa Nation, you stand for Ile-Ife or you stand for Ibadan or you stand for Ọ̀yọ́ or you stand for one Nigeria, tí o bá fi orúkọ Sunday Igboho attack anybody, máa wá fún ẹ in a big way. Máa fi ẹ cruise, máa fi ẹ kọ́ igi ẹlẹ́gùn. Ẹ gbọ́, máa fi ẹ kọ́ igi ẹlẹ́gùn èyí tí ojú máa yẹ rí, ṣùgbọ́n tàbí ó ti tó gẹ́. Let this man be. Ẹ jẹ́ kí Chief Sunday Igboho wà. Èèyàn kan pè mí láàrin, èèyàn kan ní, "Lady K, I want to ask you one question." Mo ní mo gbọ́. Ó ní nísìsiyìí tí Chief Sunday Igboho dẹ̀ ti dé sí ṣọ́ba ṣe Yorùbá Nation mọ́. Mo ní I don't know. Ẹni tó bá tún wá bíbí láwọn silly question wípé, "Lady K, nísìsiyìí tí Chief Sunday Igboho dẹ̀ ti dé, kí ló máa wá ṣẹlẹ̀?" Màá rọ yín sí ìyá àti bàbá yín ní straight lẹ́sẹ̀kẹsẹ̀. Either you come to my WhatsApp, àbó pè mí, àbó ṣe anything, ìyá àti bàbá ẹni máa rọ ẹ sí o. Public announcement mi nìyẹn.
Public announcement mi nìyẹn. Anybody tó bá wá bíbí Lady K, ibo la wá lọ sí pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá Nation? Màá sọ fún yín ní pé kẹ́ lọ gbé ìyá àti bàbá yín síta. Tẹ́ ẹ bá ní ìyá àti bàbá láyé mọ́, ẹ kó àwọn ẹbí yín, àwọn àbúrò àbáwọn ọmọ yín, ẹ kó wọn síta kọ́ lọ jàjà Yorùbá Nation. Nígbà tí Sunday Igboho jàjà Yorùbá Nation, àkọ́bí yín mélòó lẹni kó tẹ̀lé lẹ́yìn? Nígbà tó ọmọdé yẹn mọ́ tí wọ́n lé mọ́ iṣẹ́ yóò di, àkọ́bí tí yín mélòó ló lọ jòkó tìbí tó wà? Èló lè fi ránṣẹ́ sí lówó oúnjẹ? Ipa wo lẹ́ ń kó fún lọ́dọọdún? December mélòó ló dé tí ẹ wò sùsù, tẹ jòkó, tẹ wá kó owó, tẹ gádà owó tó pọ̀ lọ́pọ̀ yanturu, tẹ wá gbé ránṣẹ́ sí pé májàsọ́lá, má bínú o, má ronú o, torí a ti mọ̀ wípé gbogbo ọdún báyìí bùjẹ bùdànù ní ẹ́, o máa ń pín owó fálára, o máa ń pín owó fájẹrò, ṣùgbọ́n torí pé àfẹ́ kó ronú la ṣe gbé owó ìwá fún ẹ kó lè má fi ṣe bó ṣe ń ṣe tẹ́lẹ̀. Èèyàn mélòó ló ṣe bẹ́ẹ̀? So nobody, eh? Nobody should come to my inbox or call me or text me and ask me pé, "Lady K, ṣé Sunday Igboho ṣì máa ṣe Yorùbá Nation àbí kò ṣe mọ́?" If you ask me that kind of question, I will bring you on social media, máa fi ẹ́ cruise, máa fi ẹ́ kọ́ igi ẹlẹ́gùn. If you use Sunday Igboho's name to fight any obas, àbí láti fi dá sí ọ̀rọ̀ àwọn ọba, àbí láti fi sọ wípé ọba kan ṣe dáadáa, ọba kan ò ṣe dáadáa, if you use Sunday Igboho's name, ayé ẹ máa bàjẹ́ sórí social media, ayé ẹ máa bàjẹ́. Ẹ fi báyìí sílẹ̀, ẹ má fi báyìí, ẹ má fi kọ́bọ́dí àwọn ọba kankan. Látìgbà tí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ láàrin àwọn lọ́balọ́ba ti ṣẹlẹ̀, ṣé ẹ gbọ́ kí Sunday Igboho sọ̀rọ̀ sí? Ṣé ẹ gbọ́ kéde léde gbé nígbà tó fẹ́ di pé ọ̀rọ̀ Ifẹ̀ àti kinní tó fẹ́ ní ṣe nínú ọ̀gànjọ́ òru lédè lédè bọ́ síta wípé bàbá mi ni yí o, mi ò sọ̀rọ̀ sálàáfin Ọ̀yọ́, mi ò bú Aláàfin Ọ̀yọ́, oríkì ilé bàbá mi ni mo kì, àtọ̀yọ́ àti Ifẹ̀, èmi mo ní yín, ẹ̀yin lẹni mí. Ẹsẹ̀kẹsẹ̀ ni ẹlẹ́ni ṣe kí ni wọ́n wẹ̀, wọ́n yọ kọ̀ọ̀kan. So why now tẹ́ bá fẹ́ sọ pé fẹ́ forúkọ báyìí kọ́bọ́dì, why tẹ́ bá máa sọ wípé yá kọ́ debate láàrin àwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta, èwo lẹ́mú tó jẹ́ ti Sunday Igboho? Please and please, I use this opportunity to say please and please to all medias, all speakers, ẹ má ṣe bẹ́ẹ̀ fún Chief Sunday Igboho. Let this man breathe. Ẹ jẹ́ kí man rest. Let him be. This man has paid a lot. He has paid a lot. Ní tí sí Sunday Igboho ti ẹ̀dẹ́ yìí, ẹ jẹ́ ká wá rí èèyàn kan náà kó tún wá ṣe takuntakun, kó wá ṣe gudugudu méje yàyà mẹ́fà, kí Sunday Igboho lọ sinmi náà, kẹ́ni náà ṣe wá ṣe fún wa, kó wá kó wa díẹ̀, kó wá kó wa jáde, kó wá kó wa jáde, because a sì fẹ́ bọ́ lóko ẹrú yìí. Oko ẹrú ò dáa, a lè jókòó sóko ẹrú. So kẹ́lòmí náà dìde, kó wá ṣe kíni, kó wá ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ bá forúkọ Sunday Igboho bọ́ bá kọ́kọ́ jà, ẹ bá ti torí owó monetization. Látìgbà tí wọ́n ti sọ wípé Olóyè Igboho ti free, àwọn media kan wà tó jẹ́ wípé wọn ò lè sùn, wọn ò lè wo nítorí owó monetization. Wọ́n ṣe ń fi orúkọ báyìí gbowó Facebook, lọ́ fi gbowó YouTube, ó dùn mọ́ wọn, ó rọṣọ igi mọ́ wọn. Èmi ò ní kí anybody máa pa owó bẹ́ẹ̀ mi gan bá rówó máa pa o, ṣùgbọ́n máa pa owó ti tèmi lọ́nà tó tọ́ tó yẹ. Mo bá sọ wípé mi ò ní tìtorí wípé káyé lè ba tèèyàn kan jẹ́ kí wá títorí ẹ̀ sọ pé mo fẹ́ fẹ́ nìyẹn pawó. No, kàkà bí ẹ̀ bá sọ fáwọn èèyàn pé ẹ kẹ́kọ̀ọ́ ni látara ẹni ẹni tẹ bá rí tó bá ba titi ẹ̀ jẹ́, ẹ kẹ́kọ̀ọ́ láti ara ẹ̀ ní, ẹ má bá wọn pẹ̀lú láti ba titi ẹ̀ jẹ́. Ẹni tẹ bá dẹ̀ rí tí wọ́n bá tún ṣe, ẹ kẹ́kọ̀ọ́ láti ara ẹ̀ ní, ẹ má sọ wípé ẹ̀yin náà wá fẹ́ bá wọn ba tiẹ̀ jẹ́ nítorí àwọn kan tún ṣe. That is me. That is Lady K for you. So please and please, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ẹ̀yin speaker, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, àtẹ̀yin tẹ́ ṣe Yorùbá Nation, àtẹ̀yin ẹsẹ̀ kan Yorùbá, ẹsẹ̀ kan wọ́n Nàìjíríà, ẹ má fi orúkọ Sunday Igboho, ẹ má fi sáàrí gbogbo awuyewuye tó lọ láàrin àwọn lọ́balọ́ba báyìí ò sí fún gbogbo yẹn. And again, for Yorùbá Nation, Yorùbá Nation struggle continue, but please, let's leave owó Baba Dami alone. Ẹ jẹ́ ká fi Sunday Igboho sílẹ̀. Mo rí fídíò kan tí mọ́mí ọba ńlá ṣe. Mo sì máa wá analyze the video maybe tomorrow. Mo dẹ̀ ṣe lè padà wá lálẹ́ kí wá analyze it, because I enjoy program ilé pẹ̀lú íńtánẹ́ẹ̀tì yẹn bó ṣe ṣe. Mo lè wá analyze ẹ̀ lọ́lẹ́ alẹ́. Àwọn kan lè wo fídíò tí bàbá yẹn ṣe, kọ́ wò pé fídíò burúkú ni. Actually, ìgbà tèmi náà wo fídíò yẹn lọ, mo di àwọn point kan mú bẹ́ẹ̀ tó máa jẹ́ kí wá analyze ẹ̀. And lára àwọn point yẹn ni wípé bàbá yẹn sọ wípé yẹ Elizabeth Ọbańlá Adébúhárí, bàbá yẹn sọ wípé kí Olóyè Sunday Igboho kó máa gé ọwọ́ tó fìdí wọ, kó máa gé ọwọ́ yẹn jẹ. Bàbá tí wọ́n gbàgbé wípé tí ò bá ṣe ariwo Yorùbá Nation tápá ni, Èmi á sì máa sọ, máa dẹ̀ sì stand lé lórí. President Bola Ahmed Tinubu ò lè jẹ, wọn ò lè jẹ president. So tó bá ṣe gbé òṣùbà fún àwọn tó sọ wípé yá Tinubu ní kẹtẹlé, ó yẹ kó máa praise àwa tá pariwo Yorùbá Nation náà. Ó yẹ kó máa praise wa. Bàbá fúnra wo, wọn ò lè sọ wípé àwọn òfin àwa Yorùbá Nation threat wọn pé tẹ́ ẹ bá gbé kiri ìwà orí yá pé máa kọ́ yín lẹ́kọ̀ọ́. Ṣẹ̀bá àwọn ọmọ kan ló ń pè fún orílẹ̀-èdè Yorùbá Nation yẹn? Ẹ dẹ̀ mọ̀ pé tí bá tẹ̀lé wọn, yálàjà yóò lọ́pọlọ, àwọn ọmọ yìí máa lọ. Bàbá ò lè sọ wípé àwọn òbí ọ̀bẹ àwọn ò ṣe bẹ́ẹ̀ náà. Bàbá ṣe bẹ́ẹ̀, bàbá ṣe bẹ́ẹ̀. Yorùbá Nation pẹ̀lú kan tó jẹ́ kí President Bola Ahmed Tinubu débẹ̀, and mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ wọn náà wípé àjèrè wọn. Yes, àjèrè President Bola Ahmed Tinubu, because tí President Bola Ahmed Tinubu ó bá ṣe kíni, tí wọn bá jẹ́ bàbá Ládọjà ní òní, there is nothing we can do. Akọ̀ máa pariwo náà ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe. Àjèrè wọn nípasẹ̀ ìyẹn kọ́ lọ wá jẹ́ ká tún sì jèrè wọn sí, because a sì lérè tó pọ̀ tá a fẹ́ jẹ lára Bọ́lá Ahmed Tinubu. Aláàrídìí Yorùbá Nation kí bàbá fún wa kó tó kúrò bẹ́ẹ̀ yẹn. A fẹ́ Odùduwà Nation títí wa fẹ́ dá dúró, kí bàbá Bọ́lá Ahmed fún wa kó tó kúrò bẹ́ẹ̀ yẹn, kí wọ́n wá jókòó kó ro àròjinlẹ̀ wípé tí àwọn bá kúrò ní ipò president yẹn, tá a bá pariwo 2027, èmi Lady K, mi ò lágbára kankan tí mo lè ṣe sí wípé Tinubu ò ní débẹ̀ 2027. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, gbogbo ojú tó wò mí, àtẹ̀yin tẹ́ tún máa wo program lẹ́yìn, ẹ̀ ní agbára kankan tẹ́ lè ṣe, because we are not God, we are not God. Tí ọlọ́ba sọ wípé wọ́n máa débẹ̀, wọ́n sì máa ṣe ẹ̀kọ́ sí, wọ́n máa ṣe àkọ́ pariwo la máa dákẹ́. Tọ́lọ́ba dẹ̀ sọ wípé no go area ni, àwa tá a fọkàn sí wípé Tinubu sì máa ṣẹ̀kọ́ sí, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí, no go area náà ni. Gbogbo nǹkan láyè ọwọ́ Ọlọ́run. Àìmọ̀kọ́mọkàn ní ìgbà kan àti ìtara ló bá jẹ́ kí n sọ fún yín pé ẹ má worry, 2023 wọ́n ní election. Mo sì máa ń repeat statement yẹn because mo alter statement yẹn ní 2021, tó sì jẹ́ pé òfò ló bá dé. Kì í ṣe pé àgbìyànjú náà, ìgbìyànjú wo lèyàn tún gbìn tó ju ìta gbìn ní àti 2021, 2022 wọ 2023 tá a fi polongo wípé kí ìwọ wa dá dúró? Ìgbìyànjú wo ló tún fẹ́ jù bẹ́ẹ̀ lọ? Ṣùgbọ́n lọ́wọ́ ní kíni, òun ló mọ gbogbo tó ṣe gbogbo, ó lásìkò títò ni. Àìdẹ̀wá tí ìtó àsìkò nígbà yẹn náà lọ́wọ́. Èmi tún wá dúpẹ́ ṣẹ́mọ̀dé ọpẹ́ mi. Tó bá yẹ pa ti gba Yorùbá Nation ní 2022, ṣẹ́mọ̀ pé wo lórí burúkú Dúpẹ́ Onítìrì ó máa wà pẹ̀lú wa. Tó bá jẹ́ pé a ti gba Yorùbá Nation ní 2023, àwọn tó jẹ́ wípé later later láì ṣẹ̀ wá rí wọn ní ìrí ọ̀dàlẹ̀, èèyàn burúkú, ṣẹ́mọ̀ pé wá ti tẹ̀lé wa? Kò dẹ̀ sí tó bá tẹ̀lé wa nígbà yẹn, tá bá gba Yorùbá Nation, wájú lọ́mọ wà. Àbí mo parọ́? Tí bá parọ́, ẹ bá mi drop comment. Iwájú ló máa wà. Àdẹ̀nímọ̀ pé ẹni bí ni wọ́n, ṣùgbọ́n Ọlọ́run mo bó ṣe ń ṣiṣẹ́ elétò ayé. Ìjọ tí mo ti rí wípé a máa gba Yorùbá Nation, tí Ọlọ́run ò ti fi àsìkò ọ̀mí ni mo ti bọ́ síta wá sọ lórí social media pé a máa pín Nàìjíríà, máa pín, ṣùgbọ́n mi ò mọ̀ gbàtà àsìkò níbi ò ti bá wọn dábàá, níbi ò ti bá wọn sọ wípé wọn ò ní ṣe election kan mọ́, and I will still stand on it. Tọ́lọ́ bá lọ́ máa ṣe election 2027, Tinubu ló tún máa débẹ̀. Kò sí nǹkan tèmi Àyọ̀ká lè ṣe sí, kò sí nǹkan tí pọ̀ máa pọ̀pọ̀ bàbá ńlákùnmí lè ṣe sí. Wọ́n máa ṣe, màá kàn pariwo lórí social media mi náà ni. Tọ́lọ́ bá dẹ̀ ní wọn ò ní débẹ̀, àwọn tó sọ wípé àwọn máa débẹ̀, kò sí nǹkan táwọn náà lè ṣe sí, wọn ò ní débẹ̀ ni. Ṣùgbọ́n kí bàbá Tinubu jókòó, kí wọ́n ro àròjinlẹ̀, kí wọ́n fún wa lódùdúwà nation wa, kí wọ́n rò wípé àwọn gbìyànjú láti yọ àwọn ọmọ Nàìjíríà nínú ìyà, kí wọ́n ro àròjinlẹ̀ game Nàìjíríà politicians, kí wọ́n wá rò wípé tí àwọn bá ṣe 2027, ọ̀wá gbé ìjọba yẹn lẹ̀ ní 2031. Tó bá di 2031, tó bá gbé ìjọba yẹn sílẹ̀, ta ló máa take over? Ibo la máa padà sí? Ṣé ìyà yìí ò wá ní ju tó ti ń jẹ wá bọ̀ lọ? Kí bàbá Tinubu kàn máa ro àròjinlẹ̀ yẹn, kó fún wa ní Yorùbá Nation. Ìdí tí mo fi sọ wípé èrè sì pọ̀ tá fẹ́ jẹ lára wọn nìyẹn. Gbogbo àwọn àgbààgbà bíi bàbá Ọbásanjọ́ náà, kí wọ́n jókòó kó ro àròjinlẹ̀, kó bá wa tọwọ́ bọ̀wé, kó ní kálukú máa lọ nílùú ẹ̀, kó má jẹ́ kó ẹ̀ṣẹ̀ dìgbà tí Donald Trump bá kó ogun wá pé kó bá wa pé ní ìrọwọ́ ìrọsẹ̀, kó ní kálukú máa lọ. Ìdí tí mo ṣe láṣẹ máa jèrè bàbá Tinubu nìyẹn o. Tó bá wù yìí kẹ́ni Lady K ti dolóṣèlú, ó ti dì í nìyẹn. Mi ò dìbò rí, mi ò ní voters card rí látijọ́ tó ti bí mi. Mi ò mọ ìka tó bá ń tẹ̀ nínú ìka mẹ́wẹ̀ẹ̀wá márààrún yìí. Bóyá eléyìí ló ń tẹ̀, mi ò mọ̀.
Bóyá lè ní mi ò gbọ́, bóyá lè mi ò gbọ́. Wọn lè jí mi sí pé ṣe exam ₦1 billion, ìka wo lọ́ fi máa ń tẹ̀? Ká máa sọ fún wọn ní màá ní mo ti fail, mi ò mọ̀ ká tó ń tẹ̀. So kẹ́ bá wulẹ̀ pè mí lólóṣèlú, mi ò mọ̀ ká tó ń tẹ̀. Mi ò gba voters card rí láyé mi, mi ò gbá rí. Ìjọ mo jàjà gbìyànjú kí n lọ gbà á ní ìlú Mọ̀ta, wọ́n ní kò síná, kò sépo nu generator, ká wá dáwó epo. Mo lè mi àbáwọn dáwó epo, mo tí ìrówó jẹun ná. Èmi tó jẹ́ pé gbà yẹn, I never shop níbí àmì kí ni ṣe, I never shop níbí gbà yẹn tí Nàìjíríà kọlù bí burúkú burúkú, tó tún wá ní ká wá dáwó ká fi ra epo sí generator ká tó lè ṣe registration voters card. Bóyá ọ̀kadà gbémi délé mi, bí mo ṣe lọ nìyẹn, torí ọjọ́ èdè ni. Ṣé mọ̀ pé tó bá yẹ wípé mo ti bá wọn tẹ̀ka rí ní Nàìjíríà, ah, mi ò ní lè ṣe tó bí mo ṣe ń ṣe, irú bí mo ṣe máa ń kí àwọn èpè rabìtìrabìtì kalẹ̀ yẹn, mi ò ní lè filẹ̀. Bàbá sọ wípé ìwọ náà, ẹ̀rí ọkàn máa jẹ́ wípé ṣèbí ìwọ náà ti dìbò rí, ṣùgbọ́n bó ṣe wọ́n lọ ló ń ṣiṣẹ́. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo waste 50 50 naira owó ọ̀kadà wípé mo fẹ́ lọ gba voters card ní ìgbà yẹn lọ. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, owó ọ̀kadà 50 50 naira ni mo waste, mi ò rí voters card gbà. Tí bá ṣe dé bẹ̀bẹ̀ wá ní generator tí múná lọ lórí field tó lò tó ti ní ká wá máa gbà wá ní generator tí múná lọ, epo ti tọ́nú ẹ̀, ká dáwó ká wá re epo. Kẹ́ lè wo ibi tí Nàìjíríà worst sí. Ìwọ tó fi wá gba voters card, ìwọ ló tún máa dáwó ra epo. Nígbà yẹn ni mo sọ yóò tó bá dẹ̀ nírọ́ ni mo sọ, máa sọ bí tó ti ṣẹlẹ̀, máa sọ fún wọn. Ẹ mọ̀ pé èmi ò ní sọ̀rọ̀ láìsẹ́rìí níbi ìṣe dídì yẹn. So ẹjọ́, torí tọlọ́run, gbogbo àwa tá dúró fún Yorùbá nation, fún Odùduwà nation, no going back ni èmi ṣe dúró sórí Odùduwà nation mi lèmi dúró lé lórí. Ọ̀nà tó lóun dẹ̀ máa gbé gbà tá a máa fi gbà á, òun ló yé. Ọlọ́run òde ní jẹ́ kí wọ́n gba Yorùbá nation yẹn lẹ́yìn gbogbo wa tá dìde, tá dúró tán. So ẹ jọ̀ọ́, ìrọ̀lẹ́ nìyẹn. Káàbọ̀ sórí ètò, ẹ káàbọ̀ sórí ètò, mummy mi Balógun Ọmọlára, ẹ káàbọ̀ bà. So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe any program, ẹ fẹ́ bú ọba ni o, ẹ fẹ́ gbóṣùbà fún wọn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má forúkọ Chief Sunday Igboho sí. Ẹ count him out of the game, ẹ count wọn out. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá ọba kan sọ́ba kan jà, ẹ count wọn out of the game. Ìgbòho ò sí fún yẹ, Ìgbòho ò sí fún yẹ. Àsìkò tí májàsọ́lá dé yìí, kí Ọlọ́run kó túbọ̀ dá ìkólọ yẹn padà fún wọn ní ọ̀pọ̀lọpọ̀ yanturu, kọ́lọ́ kó fi wọ́n ní ọkàn balẹ̀, kó má dẹ̀ jẹ́ kí ìpadàbọ̀ wọn kó mú ewu dání fún wọn. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ bá fẹ́ sọ sí ọ̀rọ̀ tó wà lẹ́ àtàwọn nǹkan tí mo sọ, ẹ feel free kẹ́yìn náà wá chip in, tó bá jẹ́ wípé ó dà bẹ́ẹ̀ àbí kò dà bẹ́ẹ̀, àbí èyí tí ẹ bá fẹ́ ṣe àdúrà fún Sunday Ọba Adéyẹmọ for his return back home, ẹ feel free, ẹ pè wọlé, ẹ mọ phone number wa tá a máa fi ṣètò. So ká sáré ṣe ní ká ṣe ní kọ́mọ́kọ́mọ́, ká má gbà wá ní àkókò púpọ̀. Ẹ ó possible kí n ṣì padà wá sí orí live show léde, kí wá analyse fídíò tí mo ní mo fẹ́ analyse. Mo dẹ̀ lè má padà wá sí orí ètò. Weather ló lé mi lórí program látijọ́ tí mo fi ń sá. Weather yẹn ni àti kọ́kọ́ nǹkankan òun ló fà. So bó ṣe jẹ́ nìyẹn. Ojú òní tí wà, ilẹ̀ Yorùbá á gbé gbogbo wa pátápátá. Gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ wà ní diaspora, tẹ dúró ti Chief Sunday Igboho from the beginning títí di àkókò yìí. A ṣì wà lórí program yẹn. Bẹ́ẹ̀ ni, a ṣì wà lórí ẹ̀, but mi ní dọ́bọ̀ pọ̀ ní bá ń sìn, but mo fẹ́ kẹ́ mọ̀ pé mo ṣì wà lórí. Ọ̀sán àwọn kan pè mí lédí kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? A lot ti ṣẹlẹ̀. Ẹ Mo lè sọ pé good news, a lot of good news ṣá ló pọ̀ jù, good news ló pọ̀ jù nínú nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀ lórí case yẹn ló pọ̀ jù. So ní agbára Ọlọ́run, ẹ̀ á continue pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ṣé wọ́n gbọ́ mi báyìí? Lùrólù ni.
Pọ̀ jù ṣẹlẹ̀ ní Ilé Ifẹ̀ lórí case yẹn ló pọ̀ jù.
Okay, good.
So ní agbára.
So ẹ ṣeun. So ní agbára Ọlọ́run, máa continue kọ́ lọ kó bá mi mú weather dúró dẹ́ẹ́dẹ́. Má gbàgbé, mo sọ níbẹ̀rẹ̀ program pé ẹ̀yin tẹ́ bá lè bá mi mú snow, mo wẹ́ tó lè bá mi mú snow kí snow kọ́ máa jábọ́ níbi tẹ́mi bá wà. Ṣe ti gbọ́? Kí snow kọ́ máa jábọ́ ní agbègbè mi. Ẹ̀yin tẹ́ bá mójò tẹ́ wà Nàìjíríà, ẹ̀ mo nídìí yín ká máa mú snow. Snow yẹn ti pọ̀ jù fún mi, ẹ̀ àfi bíi pé mi nìkan ni. So ẹ jọ̀ọ́, tó yẹ bá mi mú. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ sáré polówó ọjà ká wá máa tẹ̀síwájú. Á padà wá. Ó lè má jẹ́ ìdìbò, ó lè má jẹ́ ìdìbò. Ẹ gbogbo àwọn daddy mi kan máa ń pè mí pé Lady K ò kí display aṣọ ọkùnrin. Mo wá fẹ́ display aṣọ ọkùnrin fún wa lẹ́nìí kẹ́ lè mọ̀ pé mo ní ọjà ọkùnrin lọ́wọ́. Ẹ bá dẹ̀ gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra African food, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Mo wà ní 76 Wentworth Street, Amity Downtown. Ibẹ̀ ní store wa wà. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra African food, abẹ́ fẹ́ ra aṣọ, abẹ́ fẹ́ ra àwọn spiritual something, ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street, Amity Downtown. Ibẹ̀ ní store mi wà. Ẹ̀yin tẹ́ ẹ bá get bí mo ṣe ń rọ́bù sọ̀rọ̀ yẹn, tẹ́ ẹ bá get àdírẹ́sì yẹn, ẹ pè mí lórí WhatsApp number mi. Ẹ lè lọ sórí Google. Tẹ́ bá dórí Google, ẹ Google Lady K African Store, á fún yín ní location mi, á fún yín ní location. Tẹ́ bá ti lọ sí Lady K African Store lórí Google, tẹ́ bá ti lè type Lady K African Store báyìí, ó máa gbé location mi wá fún yín pẹ̀lú view store wa àtàwọn nǹkan tá a ní nínú store. Gbogbo ẹ̀, ẹ máa rí lórí Google, ó wà bẹ́ẹ̀, ó wà ní Google. So àwọn ẹran ó wà, ẹran màálù, ẹran ògúfe, gbogbo ẹ̀ ó wà. Ẹ̀yin tẹ́ bá àníbo nílẹ̀ tó fẹ́ máa mú snow, mo ṣàbọ̀ kọ́ máa mú òjò nílùú mi tí mo ti wá, bóyá wá lè ràn mí lọ́wọ́ láti bá mi mú snow. Ẹ mo fẹ́ wo bí ẹ ṣe powerful tó ẹ bá mú snow. Snow yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù everyday. Ẹ ṣàánú ajé. So èyí tí mo sọ lọ jàre, ẹni tí tẹ́ bá ti fẹ́ rà, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ máa bọ̀ wá. Aṣọ ọkùnrin, aṣọ obìnrin ó wà. Àwọn jewelries lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn cap, fine fine cap lóríṣiríṣi ó wà ní Lady K African Store. Iṣu, ẹ jẹ iṣu, ẹ fi iṣu jẹ pa bọ́lá ṣe máa polówó ẹ̀ ní Nàìjíríà. Gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Wọ́n ní, "Which country are you?" Canada ni, Canada ni mo wà o, Canada ni. Kẹlẹ́dùnmá ẹ̀kọ́ ṣàánú mi. Daddy mi àrólé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Canada ni mo wà lábí tí o. Èyí tẹ́ bá fẹ́ wá rajà ní store mi, ẹ máa bọ̀ wá sí store mi, 76 Wentworth Street, Amity Downtown. Ẹ lè Google ẹ̀. Ẹ nídìí iṣu àti palm oil àti gàrí, ó wà. Àbí òní plantain, but plantain di next week, ó ti tán. Plantain ti tán for now. Bí ìlọ́gẹ̀dẹ̀ dòdò mọ́, ó ti tán. But iṣu wà, gàrí wà, red oil wà. Ibo lẹ́yìn wà? Yín tẹ́ bá sí ní tòsí ọ̀dọ̀ mi gan, mo lè bá yín pack ẹ̀. Tẹ́ bá nífẹ̀ẹ́ Ọlọ́run ayé mi, wàá bá yín pack ẹ̀, wàá bá yín send ẹ̀. Ẹ̀yin tẹ́ bá lẹ́ tó lè wàá bá yín pick ẹ̀ up, ẹni kọ́ máa bọ̀ wá sí store mi. Ẹni tí tẹ́ bá fẹ́ rà, ẹni tí tẹ́ bá fẹ́. Òtútù yẹn ti sú mi, wàhálà òtútù yẹn ti sú mi. Aṣọ mẹ́ta mẹ́rin kò rọ́. Ah, ti sú mi, Ọlọ́run. Torí ẹ̀ mo ṣe wá tó lè bá mi mú snow. Ẹ̀yàn tó bá lè bá mi mú snow, ẹ ṣàánú mi. Yes, mo ní fùfú, fùfú náà wà, fùfú powder wà. Mo ní fùfú powder, mo ní rice flour, mo ní semo, mo lẹ́lùbọ́, èlùbọ́ gẹ̀. Mi ò mọ̀ nǹkan tó dé tí kinní yẹn lọ bẹ́ẹ̀ yẹn. I don't know bóyá òtútù yẹn náà ló kọlu WiFi ni.
Tí WiFi fi ṣe bẹ́ẹ̀ yẹn, kò dẹ̀ ṣe bẹ́ẹ̀ lórí TikTok, orí system ló ti ṣe bẹ́ẹ̀. So ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Indomie kátọ́kátọ́ náà, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Ẹni tí tẹ́ bá fẹ́, ìbá jẹ́ àwọn kan tẹ́ bá fi ṣe irun yín, ìbá jẹ́ àwọn wig, ìbá jẹ́ àwọn jewelries, anything, ẹ máa bọ̀ wá sí Lady K African Store. So ẹ jẹ́ kí n lọ kó àwọn aṣọ ọkùnrin wá kí wá display rẹ̀, because challenge ti pọ̀ gan fún mi pé Lady K ó kí display àwọn ọjà ọkùnrin. Mo lẹ̀ sí make up mind mi pé now bá dídì bá yọ hanger ká máa fi ṣe kí ni, ká máa fi hanger àwọn aṣọ ọkùnrin sí. Ẹ ṣàjẹ́ kí n select wọn wá díẹ̀ díẹ̀. Ẹ o, ẹ jẹ́ kí n select wọn wá díẹ̀ díẹ̀ so that gbogbo èyí daddy mi tẹ́ bá challenge àná nìkan, àwọn daddy mi mẹ́ta ló challenge mi lánàá. Lady K, kí ló dé òkè display náà aṣọ ọkùnrin? Afẹ́ra aṣọ ọkùnrin àfọ obìnrin obìnrin. Mo ní hà, ẹ má bínú. So now máa máa display ní àwọn aṣọ ọkùnrin náà sí, máa máa display àwọn aṣọ ọkùnrin. So gbogbo ẹ̀yin mummy tẹ́ need àwọn aṣọ obìnrin, ẹ jẹ́ máa bọ̀ wá sí Lady K African Store. Anything, anything tẹ́ bá ti fẹ́ rà is available here, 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 here náà ni ẹ máa bọ̀ wá, is available, available. Ẹ wọlé báyìí sí, aṣọ ọkùnrin lélẹ̀. This one is long sleeve, long sleeve lélẹ̀ pẹ̀lú ṣòkòtò ẹ̀. Òtútù Yorùbá mi ṣeré, ó ti sú mi, ó ti sú mi, wàláì. Ah, ó ti sú mi, Ọlọ́run mi gbọ́. Ẹ má bínú, òtútù yẹn, ah, kò bá mi ṣeré rárá rárá. Àfi ìpè mi nìkan gbogbo tútù Canada yìí bò ní. Ẹni bá rí sí tó rùn rọ̀ wá ní à òòrùn ló rọ̀ yìí o. Lady K pariwo tútù wà nímọ̀ pé òòrùn rọ̀, òòrùn tó rọ̀ tí snow jábọ́, òòrùn tó rọ̀ tí snow tó jábọ́ tiẹ̀. Ẹ wá raṣọ ẹ o. Òun ní ẹlẹ́ báyìí sí, ó ní ṣòkòtò, ẹlẹ́ni ṣòkòtò. Ẹ dẹ̀ wo wájú ẹ̀, wọ́n kó iṣẹ́ sí. Mo ní ní size by size lóríṣiríṣi. So gbogbo ẹ̀yin láti mi tẹ́ ń challenge mi, fẹ́ràn àwọn aṣọ ọkùnrin tí mo ní, mo ní wọn lóríṣiríṣi, designer designer. Ẹ ẹ ẹ tí bá sọ fún yín pé mo láwọn, ẹ wọlé, look at this. Ah. Ẹ má bínú, òkú tó fẹ́ wọ ìta yẹn ni o, àbí mi ò tọ́ ni? Ó ti tọ́. Ah, Jésù ṣàánú mi o. Owó ni ẹ jẹ́ kí n gbé Májàsọ́lá kúrò bẹ́ẹ̀. Abẹ́ rí wọn rí lórí TikTok. Mo bọ̀, ẹ jẹ́ gbé bàbá kúrò studio so that ẹ lè rí. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ screenshot ẹ, ẹ send ẹ sí mi ní WhatsApp. Báwo lọ́yẹ̀ ṣe kiri? Ok, nọ́mbà yà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ send ẹ sí mi ní WhatsApp. Tí bá ti fi hàn yìí báyìí, ẹ wọlé báyìí ṣe wá ṣọ yìí, ó fà ìgàn tọkùnrin ni pẹ̀lú ṣòkòtò ẹ̀, ṣòkòtò ẹ̀ ní. Mo ní wọn ní sizes. Ìtẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago, ó wà available. Ẹ jẹ́ bá mi share ètò. Ẹ bá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oògùn diabetes, oògùn diabetes náà wà, oògùn diabetes wà. Bákan náà, mo dẹ̀ ní agbádá. Ẹ̀yin daddy mi tẹ́ bá ní agbádá complete, ó wà. Kíní tí mo wọ̀ sọ́wọ́ ìsìn kò ní jẹ́ kí rọ́wọ́ lò dáadáa. Ọwọ́ mi yẹn dẹ̀ ti fẹ́ gbọ́n. Ah, àná báyìí kí n tẹ́ gbọ́dọ̀ dẹ́ ẹ̀yà ara mi parí lórí social media, ẹ máa fẹ́ fi ṣe yẹn pa. Mo wá dé ṣọ́ọ̀bù lánàá, mo wá kákò báyìí. Bẹ́ẹ̀ ni mo ṣe àbí kí n máa lọ lé ni. Mo tún rántí owó bíi ilé ò ṣe lọ, ilé ò ṣe lọ. Bí wàá lọ yẹn dẹ̀ bad. Àjọ mo ti dé Canada bíi ríro snow tàdọ́ yẹn rí, ó pọ̀ jù, ó kọjá bẹ́ẹ̀. Ẹ wọlé náà, ṣe ti rí báyìí? Dashiki, dashiki lélẹ̀. This one is dashiki. Ẹ̀yin tẹ́ bá like dashiki, òun ni Dàńṣíkí lélẹ̀. Mo láwọn bí o tí ò ṣe dàńṣíkí o. Tó èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tí kámẹ́rà ò bá jẹ́ kẹ́ rí dáadáa, tó dẹ̀ pé kámẹ́rà yẹn ṣe bákanbàkan, tí ò bá jẹ́ kẹ́ rí dáadáa, ẹ pè mí, àjọṣe video call. Torí ẹ̀ náà ni mo ṣe tí try láti kó àwọn sample síta, so ó máa wà easy láti display, á lè wà easy láti display fún yín. Ṣé kìí ṣe dàńṣíkí lélẹ́yìí náà? Mo dá òtún ẹ̀ o. Ó wà lọ jẹ́ pé àwọn the same thing ni mo lọ fún wa. Ẹ jẹ́ ọkọ̀ yẹn wò lọ. Ẹ wo colour yìí sí, black and white, àdìrẹ gidi dẹ̀ làwọn àdìrẹ yẹn. Ó fine dáadáa. Ok, eléyìí ò ṣe dàńṣíkí. Ẹ wo long sleeve yìí, ẹ wo bó ṣe fine. Ẹ wo long sleeve yìí. Ẹ̀yin mummy, ẹ̀yin lè raṣọ fún daddy, kì í ṣe daddy lọ́wọ́ máa raṣọ fún yín gbogbo ìgbà. Ẹ̀yin lè wá raṣọ fáwọn daddy. Ẹ wá raṣọ fáwọn daddy. Àwọn daddy náà gbọ́dọ̀ wá dán. Má bínú ọmọ fẹ́ kọ́ àgbà mi o. Ẹ má bínú o, mo lọ kó àgà mi. Ẹ problem tí bá ní nìyẹn, tí bá wọ glove báyìí, ṣe ló bá dàbí pé mi ò rí ọwọ́ lò. Pápápá máa tún gbọ́ yọ. Ṣòkòtò ẹ̀ ní ṣe ti rí bó ṣe fine? Ṣe ti rí? Èyí tẹ bá ti like, ẹ screenshot ẹ, ẹ send ẹ sí WhatsApp mi. Òun ni tó bá jẹ́nu TV lẹ tí wò mí, ẹ mú phone, ẹ fi snap ẹ, ẹ send ẹ sí mi. Òun ni èyí tẹ bá ti fẹ́, ẹ bọ́ send ẹ wá. Any country tẹ bá wà, bàbá yín send ẹ. Ẹ̀yin tẹ bá wà lamẹ́ríkà, tẹ bá ra any ọjà tẹ bá rà lọ́wọ́ Lady K, ẹ̀ ní sanwó shipping. Kò dẹ̀ sí pé wọ́n gbọ́jà yín dé fún yín, wọ́n wá ní kẹ́ wá sanwó, kò sí ìyẹn bẹ́ẹ̀. Aṣọ ìfáì gan, ẹ wò ó mú yes. Mo ní wọn lóríṣiríṣi, ó kúnnu lé. Eléyìí nǹkan ṣé kìí ṣe dàńṣíkí o. Mo láwọn kẹ̀mbẹ́ ó ní 3/4 pound yẹn náà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ gbá mi láago. Ẹ wọlé báyìí sí. Ó bọ̀, ṣe jẹ́ wo top ẹ̀ náà. Òkè lọ clip lélẹ̀ náà. Ẹ wo ṣòkòtò ẹ̀ bó ṣe fine. Mo ní wọn ní size by size by size. Top ẹ̀ nìyí. Òun ni. Mo ní irú colour yìí náà tó jẹ́ short sleeve. Ẹ̀yin tẹ́ bá like colour yìí, tó bá jẹ́ short sleeve lẹ́fẹ́, mo ní. Tó bá jẹ́ dàńṣíkí colour yìí náà lẹ́fẹ́, ó dà pé mo ní. Mo ní dàńṣíkí colour yìí náà. Mo ní short sleeve ẹ̀ tí bá ti ta dàńṣíkí ẹ̀. Òun nìyí. Ẹ bó ṣe fine. Mo ní XXX large, size by size, òun ló wà lóríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ screenshot ẹ, ẹ send ẹ sí WhatsApp mi. Ó ní button iwájú. Ṣe é pàṣẹ ọkùnrin mo display lẹ́nìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń challenge mi, ẹ yá tètè wá bá mi rajà o. Mo ní bàbá ṣe ń sin nìyẹn, bàbá display aṣọ ọkùnrin náà. Ah, lọ ṣàánú, gbogbo ọwọ́ ló ń kọyọ̀. Ṣé èmi tó tutù ò bá lára mu yìí ni máa sọ wípé mi ò ní container tí máa pariwo Odùduwà Nation? Kọ́lọ̀ ń gbà fún wa. Ẹ wo colour yìí pẹ̀lú iṣẹ́ tó wà lára ẹ̀. Ẹ bá gbọ́ pé iṣẹ́ yẹn bu ó dàńṣíkí tún lélẹ̀ náà. Iṣẹ́ yẹn fine. Mo ní tí ò ṣe dàńṣíkí tó jẹ́ colour yìí. Mo ní, ẹ wo, dàńṣíkí ni. Ṣẹ́ ti rí?
Ó fine dáadáa. Mo ní tí ó jẹ́ colour yẹn, ẹ̀yin tẹ́ bá like colour yìí, ẹ̀yin tẹ́ bá like ẹ̀, ẹ screenshot ẹ̀ bí mo ṣe kó dání, ẹ snap ẹ̀, ẹ send ẹ̀ sí WhatsApp mi pé Lady K, aṣọ yìí ni mo fẹ́, size báyìí báyìí. Màá dẹ̀ mú size ẹ̀ jáde fún yín. Mo ní wọ́n ní size by size. Eléyìí báyìí sí yìí, the waist is 40 44. Èèyàn tó bá lo 40 44, ó máa lélẹ̀. Big one lélẹ̀, big one lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe Yorùbá Day, ẹ̀yin tẹ́ fẹ́ ṣe Yorùbá Day, tẹ́lẹ̀ the native ṣẹ́tìrì ẹ ti pé dàńṣíkí yẹn tóbi dáadáa. So if you want it, you come for it. Okay, another one lélẹ̀. Ẹ jẹ́ wo eléyìí. Okay, bùbá lélẹ̀, bùbá lélẹ̀. Ṣẹ́tìrì? Another one tún lélẹ̀. Ẹ ti pé different different style ni wọ́n. Mo tún ṣì láwọn style mi tó jẹ́ tọkùnrin. Mo láwọn style tó yẹ pé wọ́n mix ẹ̀ pẹ̀lú fine something lọ́ fi mix ẹ̀ báyìí. Mo láwọn yẹn náà wà bẹ́ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò. Ọmọ mi ń kọ́ bẹ̀ àti mọ́mí ẹ̀ òun ni. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa, is available lóríṣiríṣi. Irú ẹlẹ́ báyìí sí, ẹ wo ṣòkòtò tẹ́lẹ̀, àwọn kẹ̀bẹ̀ tí mo sọ yẹn lélẹ̀. Look at it. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ fún cultural day, tẹ́ fẹ́ lọ fún Yorùbá Day, culture day, tẹ́ nídìí kẹ̀bẹ̀, òun lélẹ̀ is available, available, available. Tẹ́ bá like ẹ, screenshot ẹ, ẹ screenshot ẹ bí mo ṣe mú dání. Ẹ jẹ́ jọ̀wọ́ mi sápò. Ẹ screenshot ẹ bí mo ṣe mú dání, ẹ send ẹ sí WhatsApp mi tí ẹ bá rí dáadáa, because èmi náà wo lórí the other phone bíbá, mo rí pé kámẹ́rà yìí ò ṣe dáadáa. So ẹ̀yin tẹ́ wà ní Facebook, YouTube, Twitter, tí ẹ bá rí dáadáa, ẹ lè pè mí after this program, à jọ ṣe video call, màá fi hàn yín, ẹ rí bó ṣe rí dáadáa, ẹ rí bó ṣe rí dáadáa, bó ṣe fine. Eléyìí báyìí sì, mo láwọn ní two colour náà. Ẹ wo eléyìí báyìí sì. Ẹ wo aṣọ yìí, two colour, black lélẹ̀, two colour lélẹ̀, ṣòkòtò ẹ̀ ní, ṣòkòtò ẹ̀ ní. Ṣé ti rí báyìí? Three quarter. Èyí tẹ́ bá like àwọn something like this, you can come for this. Summer máa tó dé, ẹ mọ̀ for you. Ẹ má bínú, mo lọ kó ágà ni. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ screenshot, ẹ send ẹ sí mi. I will stop this for today. Tó bá tún di jọ́ mi, màá tún kó mi jáde. Ẹ ti mọ̀ pé mo máa ń wù wọ́n jáde nílé ni. So gbogbo ẹ̀yin daddy mi, Lady K ò kí ń ṣó aṣọ ọkùnrin kárí owó rèé o. Ẹ wò aṣọ ìfáìn gan, àwọn àdìrẹ tó dẹ̀ wà pa gidi ni. So bó ṣe jẹ́ nìyẹn, ọwọ́ mi ti fẹ́ gan. Bó ṣe jẹ́ nìyẹn, yìí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn aṣọ obìnrin náà ni, ẹ̀yin tẹ́lẹ̀ títí ẹni di yam, ẹni di palm oil is available, ó wà, iṣu wà, epo pupa wà, epo pupa tó fine dáadáa, gàrí, gàrí Ìjẹ̀bú wà, gàrí yellow wà, gbogbo ẹ̀ ló wà available. Ògúnfe aláwọ̀ ó wà available, ẹran màálù ó wà available, àwọn tinú ẹran, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store. Ẹ máa bọ̀ wá, ẹ máa bọ̀ wá, is available. Rice gan wà, Ẹ̀yin tẹ́ bá fẹ́ rice, rice tútù ni o, ó wà. Indomie carton ó wà, Agége bread, gbogbo ẹ̀ ó wà ní Lady K African Store, títí lórí àwọn ọṣẹ ìwẹ̀, gbogbo ẹ̀ ló wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Ojú òní tí ibi ní wáyé tì. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra oògùn diabetes, ó wà available, ẹ máa bọ̀ wá. Anything, anything, ẹ call Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá fẹ́ wá sí store mi, ẹ lè lọ Google ẹ̀, Lady K African Store. Tẹ́ bá ti type ẹ̀ sí Google, ó máa gbé wá fún yín, ó máa gbé gbogbo view shop, ó máa gbé wá fún yín. So ẹ rí àwọn nǹkan ta ní nínú store. Àwọn nǹkan míì gan wà bẹ́ẹ̀ gan tí ò sí lórí Google, tó yẹ tẹ́ bá dé ìbàlẹ̀ máa bá bíbà. So ẹ ṣeun gan ni, mo dúpẹ́. Ojú òní tì yín lágbára Ọlọ́run, bí ní wáyé tì. Fóònù nọ́mbà mi náà, ó wà ní Google, ó wà ní ibi tẹ́ bá ti rí store wa ní Google, ó wà bẹ́ẹ̀. Ẹ ṣeun, a tún máa fi ayọ̀ àti àlàáfíà, a tún máa pàdé. Odùduwà Nation, no going back. Ìpadàbọ̀ ọmọ Adéyẹmọ, ayọ̀ ló máa jẹ́ fún wa lágbára Ọlọ́run, ìdùnnú ló máa jẹ́. Ṣùgbọ́n ẹ má gbàgbé, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká fọmọ Adéyẹmọ lọ́rùn sílẹ̀. Ẹ má jẹ́ ká wá wàhálà fún báyẹn, ká má forúkọ Chief Sunday Igboho bẹ́ẹ̀ anybody jà. Kò rán wa níṣẹ́ o, kò rán wa ṣe. Bàbá dé appreciate gbogbo love tá a show, ọ appreciate gbogbo love tá a show sí wọn nígbà tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀. Bàbá ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀, ẹnu ò gbàròyìn. Lágbára Ọlọ́run, àdúrà àdẹ́bọ̀ wa lórúkọ Jésù. Àdírí jù bẹ́ẹ̀ lọ lórí ètò títẹ̀ ní Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Ìpàdé wa bí oyin o, ó dàbọ̀.